Jọ ń ṣe àlè mọ̀ yín sà.
Àrẹ̀mọ Akínlolú Agúnbíadé Awósànyà lórúkọ mi láti Ìpara Rẹ́mọ.
Àrẹ̀mọ Akínlolú Agúnbíadé láti Ìpara Rẹ́mọ. Ibi tí a wà yìí náà ni àpè ní Òde Rẹ́mọ. Àdàbà fún àjọ̀dún ọdún Láfọ̀ṣẹ́ ni. Ìhà wo ni Láfọ̀ṣẹ́ kọ sí yín? Ìhà wo ni ẹ̀yin náà kọ sí ọdún Láfọ̀ṣẹ́? Ìbáṣepọ̀ wọn wà láàrin Ìpara àti Òde Rẹ́mọ tẹ́ fi wá bá wọn ṣọdún yìí?
Ẹ ṣe, àṣepọ̀ tó dán mọ́rán wà láàrin Òde Rẹ́mọ àti Ìpara Rẹ́mọ. Kódà níṣe ni a máa ń fi Òde Láfọ̀ṣẹ́, especially Láfọ̀ṣẹ́ Day, a máa fi ń yangàn ní gbogbo àríwá Rẹ́mọ wípé kò sí ọdún, when it comes to day celebration, kò sí ọdún tó dùn tó Láfọ̀ṣẹ́ ní agbègbè yìí, because even àwọn ọmọ tó ń jẹ́ ọmọ Ìpara, ọmọ Ìṣàrà, ọmọ Ìlara, ọmọ Àkàkà, avenue Láfọ̀ṣẹ́ Day yẹn náà máa fi ń wálé. So Òde Láfọ̀ṣẹ́ jẹ́ ọdún tá à ń ṣe tó máa ń lárinrin, tó máa ń kó àwọn èèyàn wálé from all walks of life. So ó ń jẹ́ kí àwọn èèyàn wálé, wọ́n á mọ development tí ó wà láàrin ìlú, ibi tó yẹ kán tún ṣiṣẹ́ sí láàrin ìlú wọn. Òde Láfọ̀ṣẹ́ is not being celebrated by only Òde indigenes but by the entire populace of Remo North.
Kí ni ìmọ̀ràn tí ẹ ní fún àwọn ọ̀dọ́ tí wọ́n ti ń wá sílé wá ṣọdún àtàwọn tí ò tiẹ̀ tí ì wá rárá rí?
Yeah, ebi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn ni màá ti mú àwọn tí wọ́n ń wálé yẹn ní kán padà kán lọ ròyìn fún àwọn tí kì í wálé ẹ pé ọdún Láfọ̀ṣẹ́ o, ó máa ń unite every one of us ni o. Tá a bá wálé, àá mọ̀ nǹkan tó ń jẹ àwọn ìyá wa ní ìyà, àá mọ̀ nǹkan tó ń jẹ àwọn àbúrò wa níyà, then àá dẹ̀ mọ̀ bá láti take care gbogbo ìlú yẹn, láti develop ìlú yẹn. Tá a bá wálé, tá a bá dúró sẹ́yìn odi, à ń bá wọn tún ìlú onílùú ṣe nìyẹn. But tá a bá wálé, àá jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó wà lé, àá jọ build the society táwa náà lè relax, tá a lè wá retire sí.
Ẹ̀sùn Rẹ́mọ Network International àti pàápàá jùlọ Ẹ̀sùn Rẹ́mọ Tẹnitẹni Tẹlifíṣàn tí à ń bá yín sọ̀rọ̀ yìí, kí ni nǹkan tí ẹ ní sọ sí lórí, kí lẹ lè sọ nípa ẹ̀ ní ráńpẹ́?
Ṣe rí Ẹ̀sùn Rẹ́mọ yẹn, if I'm opportune to present an award 100 times, mi ò rò bí a máa mi ẹyọ kan gbé fún anybody. Ẹ̀sùn Rẹ́mọ àti Rẹ́mọ Tẹnitẹni Television yẹn, I will continue to award them, award them, award them in million ways because they have been trying láti jẹ́ kí àwọn èèyàn wa kọ́ mọ nooks and cranny ilẹ̀ Rẹ́mọ, láti jẹ́ kọ́ mọ bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Rẹ́mọ. There was a time nígbà tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ election ń bọ̀ yẹn, I could remember wọ́n bẹ̀rẹ̀ sí ní post àwọn kan lórí Facebook pé bí a ṣe lè develop Rẹ́mọ North East tán ti fún wa yìí, that is Òde, Ìpara, Ìlara àti Àkàkà, bá ṣe lè develop ẹ̀. You can see pé àwọn Òde Rẹ́mọ yẹn, they are, I mean, Rẹ́mọ, Ẹ̀sùn Rẹ́mọ yẹn, they are really digging deep into the rich culture of our society. They are the best when it comes to information dissemination. They are the best. They are incomparable when it comes to media activities. So èmi kàn gbà wọ́n nímọ̀ pé kán bẹ̀rẹ̀ sí máa tẹ àtẹ̀síwájú nípa ẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run tó ti mú wọn bẹ̀rẹ̀ á mú wọn ṣàṣeyọrí. So kó tún jẹ́ a kind of transitional something tí àwọn bá ṣe ń lọ wájú, kán máa kó àwọn kan bọ̀ lẹ́yìn, so that when they retire, the something will aggravate, ó tún máa lọ síwájú sí ni, so that it won't just stop there. So my advice for them, just they should continue with the unity they have been maintaining. Àwọn náà kó gbogbo Rẹ́mọ 33 towns ta ní, àwọn náà kó wọn pọ̀. Wọ́n dẹ̀ ní agents káàkiri ibẹ̀ tẹ́ pé tó bá ṣe nǹkan lónìí, they will be there. Tó bá ṣe nǹkan lónìí, they are promoting our culture in Rẹ́mọ land. So I am just hoping they continue that way. Ọlọ́run Elédùmarè tó mú wọn bẹ̀rẹ̀ á mú wọn ṣàṣeyọrí.